Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ǹjẹ́ ìkànnì yín rèé o, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ìdí abájọ tá a fi ń kí yín káàbọ̀ lọ́tẹ̀ yìí ni pé ó ti ń bọ́ sọ́wọ́ weekend. Èní dẹ̀ ní ọjọ́ Jímọ̀ olóyin, èní ni Jímọ̀ alálùbáríkà, ọjọ́ Jímọ̀ ìparí ọ̀sẹ̀ ló bọ́ sí. Ṣé wá rí ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ? Wọ́n lọ́rọ̀ sùnùkùn, ojú sùnùkùn òun la fi máa ń wò ó. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ ńlá gbà òun lélẹ́yìí. Gbogbo wa la gbọ́ nǹkan tí Kàrímọ́ tú jáde lánàá. Ṣẹ̀dẹ̀rí tó bá rí báyìí, àwa believe nínú àwọn fans tiwa. A believe pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá àtẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún wa, ọ̀jọ̀gbọ́n ni gbogbo yín o. Ọ̀jọ̀gbọ́n ni gbogbo yín. Ó dẹ̀ máa ń fa nǹkan tí ó máa ń fa nǹkan tó jẹ́ pé mo máa ń fẹ́ gbọ́ púpọ̀ jù látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ ìyá àti bàbá wa. Ọ̀rọ̀ tẹ́yin bá sọ máa ń wọnú etí wa gan jù èyí táwa gan bá sọ lọ. Nígbà tí Kàrímọ́ kí ọ̀rọ̀ mọ́lẹ̀ tó dẹ̀ tú ọ̀rọ̀ síta, a máa mú ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n eléyìí tá a máa kọ́kọ́ gbé yẹ̀wò ń bẹ̀ kẹ́ ẹ̀ lè mọ bí tá à ń lọ lórí ètò. Òun náà ni ọ̀rọ̀ kan tí Kàrímọ́ sọ, ó ṣèkí ọkàn gbogbo èèyàn o. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń ba àwọn èèyàn ní ẹ̀rù. Kò ń ṣe pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn gan ló ṣèkí ọkàn àwọn èèyàn, bí ó ṣe pé sísọ tí Kàrímọ́ sọ jáde. Àwọn kan wá sọ pé bí Kàrímọ́ ṣe sọ yẹn, wọ́n ní ló dáa. Àwọn kan ní ọ̀rọ̀ yẹn ti tóbi ju nǹkan tó yẹ kó tú jáde lọ. Lẹ́ẹ̀kan sí, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Quadri Hamzat olùkọ́ mi. A máa polówó ọjà iléeṣẹ́ Kiblatime, iléeṣẹ́ alálùbáríkà tó ń kó àwọn èèyàn lọ sórílẹ̀‐èdè Saudi Arabia fún ìrìn àjò iṣẹ́ hajj àti umura. Ìpolówó wọn la fi máa ṣíde. Lẹ́yìn ìpolówó yẹn, a máa kí gbogbo àwọn tó ti wọlé, tó ti wà lórí rédíò. Ọ̀rọ̀ tá a wá gbé wá, a máa wá fi sórí afẹ́fẹ́, so that tá a bá dẹ̀ ti fi sórí afẹ́fẹ́, jọ̀ọ́, gbogbo àwa tí a bá ní nǹkan kan sọ lórí ẹ̀, ẹ bá wa sọ lẹ́kùnrẹ́rẹ́ bí ó bá ṣe wà lọ́kàn yín, kẹ́ ẹ bá wa sọ lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ Kiblatime yìí ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aláàjì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia, tẹ́ fẹ́ di aláàjì tuntun, alájà tuntun lọ́dún tó ń bọ̀ 2025 yìí, wọ́n ní a sọ fún yín pé ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún ló bọ́ sí. Then bóyá ilẹ̀ fẹ́ lọ fúnra yín àbẹ̀ fẹ́ rán yẹn lọ, Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ tètè wá forúkọ sílẹ̀ ní iléeṣẹ́ Kiblatain. Àbẹ́yìn tó jẹ́ pé umura lẹ́yìn fẹ́ lọ, bóyá umura December àbí umura tinú àwẹ̀, wọ́n ní kẹ́ ẹ tètè pa wọ́n kàn tètè bá yín forúkọ yín lẹ̀ so that owó tẹ̀yìn bá máa san ó máa kéré sí ilé táwọn míì tó bá dé nílé táwa máa san. Ẹ jágbọ́ polówó wọn ká tẹ̀wájú láti bẹ̀rẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti bọ̀ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, ìyẹn gangan ni lógo wọn ní iléeṣẹ́ QH, níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ìrìn àjò yẹn gangan làwọn mú ní kókó pé kó jẹ́ ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó ń iléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ kí gbogbo àwọn tó ti wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí, ká kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ látòrí mọ́mì wa, grandma wa lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún iléeṣẹ́ QH Radio. A kí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Mọ́jì ó bàjẹ́ wa àtàgbọ̀rọ̀dún, grandma wa lamẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. A kí ọ̀túnba gbogbolé, Ọ̀túnba Abdullahi, ìpè a kí i pé káàbọ̀. Evangelist wa, Evangelist Stephen láti United Kingdom, a kí i pé káàbọ̀ sí orí ètò sá. Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Alhaja Bùnmi àtìyá àwọn boys, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà. Akí mọ́mí wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ ṣeun. Ajia Orítókẹ́ láti Baghdad, ẹ káàbọ̀ sórí ètò. Mr Muritala Bello láti Tema ní Ghana bíbáyìí, ẹ ṣeun. Madam Ọbalolúwa Oríyọmí láti Germany, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Benjamin Gbógunmi gbogbo lé, àkíyìn pé ẹ káàbọ̀ sórí ètò sá. Bí Mr Seun látàgègè, ẹ káàbọ̀. Àti Fadékẹ́mi, mọ́mí wa Mrs Margaret Agboola láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Tó ká má bàa gbára wa lásìkò, mo sọ fún yín pé ọ̀rọ̀ yẹn ó kẹnu díẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ti wà lórí ìlà tí mi ò tí ì kí yín, tẹ́ ẹ dẹ̀ wà lórí rédíò, kò ń ṣe pé tẹ́ ẹ̀ ń wò mí ní YouTube ni mò ń sọ o, tẹ́ ẹ dẹ̀ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́, tá a bá ti dárúkọ yín, ẹ lè farahàn lé o, ká lè láǹfààní àti sáré kí ẹ̀yin náà. Ṣùgbọ́n ibi tá à ń lọ ń bẹ̀, níbi tá a ti nílò dídá sí ẹ̀yin èèyàn, òun ní àwọn ọ̀rọ̀ kan tí Kàrímọ́ tó ju tà lánàá. Kàrímọ́ sọ ọ̀rọ̀ yẹn síta débi pé ẹ̀rù rẹ̀ ó ń ba gbogbo èèyàn. Kàrímọ́ ní ìdí tí ọ̀rọ̀ Wùmí fi rí bó ṣe rí yẹn, ó ní kò ṣàdédé rí bẹ́ẹ̀. Ó ní ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan kan bẹ tó dàbí èèwọ̀ tí ìyá Wùmí ti ṣe Alájà ní máa ṣàwọn mọ́mì wa láti UK, Alájà ní máa ṣàwọn, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀kí mọ́mì wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yányán, ẹ káàbọ̀ sórí ètò mà. Now, nínú ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ibi táwọn yẹn kọ́kọ́ ti establish ọ̀rọ̀ yẹn ni pé kí ló dé tí Kàrímọ́ ń fi ojoojúmọ́ sọ àṣírí ìyá rẹ̀ gangan gangan jáde? Wọ́n ní kí ló lè fà náà? Mọ̀ràn tó sọ pé orí Mohbad náà ló ṣì ń jà. Mo ráwọn tó sọ pé bóyá ẹ̀san nǹkan tí màmá yẹn ti ṣe ló ń gbà, but púpọ̀ nínú àwọn èèyàn, orí Mohbad ni wọ́n ló ń jà, ògànná ló ń dá màmá yẹn lẹ́jọ́, because àwọn àṣírí ńláńlá tí Kàrímọ́ ń tú jáde nípa ìyá wọn, ó ti ń pọ̀ jù. Bọ́n kan wá ní bó ṣe ń tú àwọn àṣírí yẹn jáde yẹn, wọ́n ló dáa. Bẹ́ẹ̀ làwọn kan ní kì í ṣe tó bójú mu. Ẹ̀dẹ̀ pé tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ níbì kan, báwọn kan bá ṣe sọ pé wà òkè, làwọn kan ní kò wà òkè, àwọn kan ló dáa, àwọn kan ní ò dáa. Ibi táwa lọ bẹ̀rẹ̀ ni pé Kàrímọ́ níyà Wùmí àti bàbá Wùmí, ó lẹ́gbọ́n àtàbúrò ni wọ́n. Ó ní so wọ́n ti ṣe nǹkan èèwọ̀ ni ló fà á tí ọ̀rọ̀ Wùmí fi rí bẹ́ẹ̀. Lásìkò ìgbà tí Kàrímọ́ ń sọ̀rọ̀ jáde yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé Kàrímọ́ ò ro nǹkan kan, kò rò, kódà kò tiẹ̀ rò lẹ́ẹ̀mejì. Ó tú jáde, ó sọ̀rọ̀ jáde. Àbí kéèyàn tó sọ pé ìyá tó bí òun àti bàbá tó bí Wùmí, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe mọ̀ pé kò ń ṣe bàbá kan ló bí wọn, tí Kàrímọ́ sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, oyún ni wọ́n ní fúnra wọn tán fi bí Wùmí, pé n tó fà á tí láìfù Wùmí fi rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn kò dùn máwọn èèyàn nú láwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Wùmí? Wọ́n rò pé bí Kàrímọ́ ṣe wà yẹn, wọ́n rò pé kò yẹ kó tú àṣírí ìyá Wùmí jáde tó bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan táwọn náà dẹ̀ jẹ́ Justice for Mohbad supporters, àwọn náà sọ pé à ìgbà tó rí Mohbad bá ti ń fún wọn pressure, kò síbi tí wọ́n lè, kò síbi tí ọ̀rọ̀ ò ní dé, ẹlòmíì gan tá àti ìrètí gan àṣírí ẹ̀ sì máa jáde. Ibi tọ́rọ̀ yìí ti fa ìfàǹfà orí social media fẹ́ẹ́ fàyà lánàá, orí social media fẹ́ẹ́ fàyà lánàá wípé hey, àṣírí ilé tí Kàrímọ́ tó gbé jáde má tó lágbára, tó fi ń sọ àṣírí ìyá ẹ̀ pé bàbá Wùmí kàn fún lóyún lásán ni, pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ẹ rí pé nǹkan tó lágbára ni, ẹ rí pé nǹkan tó lágbára ni. Now, ṣé bí Kàrímọ́ ṣe wá ń tú àṣírí ìyá wọn jáde yìí, ẹ gbọ́, ṣé ó dáa bẹ́ẹ̀ ni, àbí ká sọ pé orí Mohbad ló ń kó sí nínú láti máa sọ̀rọ̀ jáde tipátipá? Àti wípé nǹkan tí Kàrímọ́ wá sọ yìí gangan gangan gangan, kí ni nǹkan tẹ́ rí sí i? Àbí ìyá Wùmí ló bí Kàrímọ́? Kàrímọ́ dẹ̀ tẹnu bọ̀rọ̀ pé ìyá wọn àti bàbá tó bí Wùmí, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, wọ́n fúnra wọn lóyún náà fi bí Wùmí, pé ń tọrọ Wùmí fi rí bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ nípa àṣírí pé ẹ̀gbọ́n àtàbúrò níyà àwọn àti bàbá Wùmí, ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀, kí ni nǹkan tẹ́ rí sí i? Àbí ṣé ká sọ pé n tó sọ yẹn ó ju ẹnu ẹ̀ lọ ní, àbí ó nọ́mà? Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á ṣe ojú òpó lẹ́ni kíákíá. Gbogbo ìwọ̀nba àwa èèyàn tá a bá fẹ́ dá sí i, ẹ jẹ́ ká tètè jọ fojú wo ọ̀rọ̀ náà, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David, ẹ káàbọ̀ láti UK. Mr Rafiu Ismaila láti China, ọmọjagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé ẹ jẹ́ á jọ fi òye gbé ọ̀rọ̀ náà. Ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tá a kàn máa fọwọ́ lẹ́rán tá a máa wò níran. Ọ̀rọ̀ tí Kàrímọ́ jù síta yẹn, wọ́n ló tú àṣírí ìyá wọn. Wọ́n ní kò dẹ̀ yẹ kó tú àṣírí yẹn jáde tó bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé à ìgbà tá a bá fi wíkà òun náà ni wọ́n á fi san fún yàn, pé ẹ̀san òun nìyá wọn ń gbà.
Ọmọ káàsán.
Mọ́mí wa ìyálóde QH Radio yányán, ìyálóde wa.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Ẹ mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo family home and abroad pátápátá, mo kí wọn.
Yes ma.
Ẹ iṣẹ́ yín á lérè lórúkọ Jésù.
Àmín ma.
Ṣé rí nǹkan tí Kàrímọ́ ń sọ? Gbogbo àṣírí tó ń tú yẹn, ká sọ pé Mohbad ló jẹ́ kó máa tú, but ní tèmi kò sí nǹkan tó kan èmi nípa nǹkan tó ń sọ, and I think that gbogbo nǹkan tó ń sọ yẹn kò kan àwa. Nǹkan tó kan àwa ni pé ta ló ní ọmọ tó wà lọ́wọ́ Wùnmí, ta ló pa Mohbad? Ìyẹn ni kó sọ jáde. Ṣé bàbá ìyá Wùnmí ló wá tó bàbá Wùnmí, bàbá Wùnmí ló wá pa bàbá, ló wá ṣe kinní kan. Ta ni ó ní ọmọ pàtó tó wà lọ́wọ́ Mohbad?
Ní kókó pé ta ló lọ́mọ?
Ta ni, sorry, tó wà ní ọwọ́ Wùnmí, ta ló pa Mohbad? Nǹkan tí táwọn pé gbogbo nǹkan tó ń sọ yẹn, ọ̀rọ̀ family wọn ni.
Ok, kò dẹ̀ ká wá.
Nǹkan tó dẹ̀ sọ pé ọmọdé ẹ̀gbọ́n kan ó bímọ fábúrò, kò ń ṣe kan tí kò tí ì wáyé, ó ti wáyé. Torí pé kò sí nǹkan tó jó òrírí káwò káyé ló wà, bàbá. Tó ti yẹ yín sí, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn family, social media ló ń tú àṣírí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wà tó jẹ́ pé òun ló fún ìyàwó ọmọ ẹ̀ lóyún. Bàbá mi wà, òun ló fún ọmọ ẹ̀ lóyún. Gbogbo nǹkan là ń gbọ́ látòrí Oríyọmí Hamzat. Ṣé ti yẹ yín sí, gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, but important thing táwa ń béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé ta ló wà, ó mọ ẹni tó ní ọwọ́ ọmọ tó wà lọ́wọ́ Wùnmí pàtó, ó dẹ̀ mọ ikú tó pa Mohbad pàtó. So kó kọ́ bọ́ àtàkọ́ ni pé, ah, ọmọ ẹ lè yà mọ́ ẹni yìí o, òun ló pa Mohbad o, ẹni tó pa ni. Mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi pé lágbájá báyìí, ìwọ ló pa. Tó bá ní kí n ṣe, màá sọ pé wọ́n ni. Ìjọ tó bá jẹ́ lọ́jọ́ kóòtù, màá takò pẹ́. Ókè ọ̀gbẹ́ni, ìwọ ló mú ọmọ tó wà lọ́wọ́ tó wà lọ́wọ́ ohun tó ràn. Ta ló ní ọwọ́ ẹni
Ọmọ pẹ́ẹ́n tó lọ́mọ yẹn gangan gangan gangan.
tá bẹ́ẹ̀ ni talẹ̀ tó ní ọmọ. Bàbá rẹ̀ síta kó wọ̀. Táwọn ayé ẹ̀fẹ́ kó ṣe ní kó sọ pé, ah, lágbájá báyìí, ìwọ ló ní ọmọ. Tó bá purọ́, ẹmu ní tipátipá kó lọ ṣe DNA, ẹ̀rí pò ló ní ọmọ. Ìkejì ń bẹ̀ ni wípé ta ló pa lágbájá? Ìwọ ló pa, ìwọ ni. Mo dẹ̀ dúró bá yú pé ìwọ ló pa. Níbikíbi màá máa jẹ́rìí pé ìwọ ló pa. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí àwa fẹ́ nìyẹn. Ìyá Mohbad lọ gbowó lọ́wọ́ èèyàn kan, ó ra lẹ̀, King White ló ń bá jà, ló ń bá sùn, ló ń irọ́ gbogbo yẹn, ìyẹn ò tiẹ̀, ìyẹn ò káyé. Àrùn gbogbo yẹn. King White lè bá ìyá Mohbad sùn, ìyá Mohbad ló mọ nǹkan tó rí tó lọ.
Ah.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ ṣeun ìyálòde wa, because mo rí i pé ìyálòde, kókó tí ìyálòde sọ òun náà ni pé Wọ́n náà rí i pé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́gbẹ́ tó wá kojú sẹ́nìkan máa ń kọ́ ìṣẹ́lómi. Ìyálóde làwọn rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Kàrímọ́ sọ yẹn, wọ́n làwọn rí i pé ọ̀rọ̀ fámìlì ni. Wọ́n lélẹ̀ tó dẹ̀ kan gbogbo èèyàn, òun ló yẹ kí Kàrímọ́ sọ fún wa. Èwo ló dẹ̀ kan gbogbo èèyàn? Wọ́n ní ọ̀rọ̀ ta ló lọ́mọ àti pé ta ló pa Mohbad. Wọ́n ní ìyẹn làwọn rí ní kókó ń ta wọn pé so that kò ní dàbí pé bóyá ẹjọ́ lásán, pé èèyàn lè lo 4 hours lórí ọ̀rọ̀ míì tí ó sọ, ṣùgbọ́n tó jẹ́ pé kókó kankan lè má sí mbẹ̀. Nǹkan tí Ìyálóde ń try sọ fún wa nìyẹn pé ní tó jẹ́ kókó inú ọ̀rọ̀ yẹn òun ni pé kí Kàrímọ́ kó jáde kó dẹ̀ sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ẹni tó pa Mohbad gangan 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 àti pé ta gangan ló lọ mọ́. Wọ́n ní méjèèjì yẹn, ọjọ́ tó bá sọ lèèyàn tó gbà pé bóyá Kàrímọ́ sọ̀rọ̀. Hello ma.
Aláàjì.
Agbọ̀rọ̀dún wa àti mọ́jì ò bàjẹ́, ẹ ti ní ò gbọ́dọ̀ bàjẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́, Aláàjì. Kò dẹ̀ ní bàjẹ́, kò gbàdọ̀ bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́.
Àmì. Àmì, àmì mà.
Nǹkan ní bàjẹ́ lágbára. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé. Nǹkan tí mo kàn fẹ́ sáré sọ, torí pé mi ò tẹ̀ sí níbi tí mo ti lè sọ̀rọ̀ tó máa yá, ó lè lọ court. Òun ni wípé ṣe rí nǹkan tí ìyálóde sọ tiwa nìyẹn. Gbogbo àwọn nǹkan yòókù yẹn, àwa tí àwọn tí ò wà rẹ̀ ràn ni wọ́n. Kó fẹnu ara ẹ̀ sọ láti.
Olówó wa lórí ètò yìí láyé àti gbọ̀yìn.
Hello ma.
Hello, Aláàjì. Nǹkan tí mò ń sọ kí nìyẹn ń ṣe kí nítorí ibi tí mo wà. Ṣe rí, ó lè sọ síta o, òkò kan wá, but tó bó ṣe sọ síta, tó bá jẹ́ pé ó wà òkè, nítorí pé ó lè jẹ́ pé ó máa mú àwọn ẹlòmíì tó bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé kó jẹ́ kán wà careful láti máa ṣiṣekúṣe o, or kó má, it can be like that. But wípé Kàrímọ́, gbogbo àwọn nǹkan tó ń sọ pátápátá, àmọ́ ni mo ṣe ń sọ, kò wá rẹ̀ ràn. Ó dẹ̀ mọ̀jú tó yẹ kó sọ lọ, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ síta. So what is in all those things? Tí wọ́n bá wo àwọn iṣẹ́ àwọn Alhaji Hamzat, gbogbo ẹ̀ làlájì wà lórí bàbá fẹ́ ọmọ, bàbá fẹ́ yàwó, bàbá bọ́mọ ẹ̀sùn, wọ́n bímọ. Èmi tí ẹ̀ mọ̀ àwọn gan tèmi náà gan mọ̀ tó wà tó ṣojú mi tí wọ́n dẹ̀ kú lórí ẹ̀. Kí Kàrímọ́ stop that. Òun ní ṣe máa ń sọ pé ṣe rí àwọn nǹkan mi tó máa ń gbé jáde fún wa pàápàá, kò yẹ kó jẹ́ pé nǹkan tá a máa discuss ni because.
Ó dàbí pé wọ́n mi wá mọ́jọ́ bàjẹ́, wọ́n làwọn wà níbì kan. Ẹja tún wọlé nù.
Ìtẹ̀síwájú, Alájì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alájí máa ní o.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sà. À ń gbọ́ yín o, ọlọ́wọ́ bọ́tìnì.
Àkí wọn o.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú, Alájì, ẹ káàsán.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun. Akọ́lá Jímọ̀ ẹ̀nì. Àṣẹ ọ̀pọ̀ ẹ̀.
Àwọ̀. Àmín.
Sáfíìsì yìí ó ń ṣe tíkọ́tíkọ́ díẹ̀. Mi ì fẹ́ gbára wa lákòókò jìnnà.
Ok sà.
Mo kàn ra fẹ́ sọ nǹkan méjì mọ́ mẹ́ta ohun tí àwọn ìyá wa ti sọ.
Ok.
Alájì, a máa jó yín ṣe.
Àmín sà.
Ẹ̀yin àwọn àgbà ní irú wò ìwòrìwòwò, ohun tá a bá jìjọ wò gígùn ló ń gún.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọmọ tó ń pè ní Kàrímọ́ yẹn, ó dàbí pé kò mọ àwọn èèyàn tó ń bá tayò. Aláàjì, bí ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti sọ ọ̀rọ̀ ẹ̀.
Wípé tí ò bá rí nǹkan kan sọ mọ́, kó kúrò lórí social media, kó jókòó sínú ilé ẹ̀, kó má máa pariwo. Tí Kàrímọ́ ò bá rí nǹkan tó bá lè sọ lórí ọmọ tí àbúrò ẹ̀ gbé ní ọwọ́, kó má wulẹ̀ sọ nǹkan kan mọ́ tó jọ mọ́ justice for Mohbad. Tí Kàrímọ́ ò bá mọ̀, tí ó bá lè sọ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ lórí ikú Mohbad, kó dídì kó nà tán fún wa, kó má wulẹ̀ sọ nǹkan kan tó jẹ mọ́ justice for Mohbad mọ́. Nítorí Kàrímọ́ tẹ́ ń wò yẹn, Kàrímọ́ mọ ikú tó pa Mohbad o. Kàrímọ́ mọ ẹni tó ní Liam, kó jẹ́ tó di bí pé ọ̀rọ̀ yẹn gangan ó wá fojú hàn, kó tó di bí pé àwọn ọba gan dìde tó ti ṣe gbogbo ètùtù tó yẹ kó ṣe lórí Liam, tí ọmọ yẹn kò sún mọ́ ọba mọ́. Kàrímọ́ gan ti mọ̀. Gbogbo wọn ṣe DNA, wọn ṣe DNA yẹ. Wùmí lọ gbé DNA pamọ́ tí ó tẹ̀ tí ń ṣe original DNA. Àti Bukky Jesse ti sọ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ láti Bukky Jesse ti sọ. Wọ́n dá 2 million, òun kò fún ìyá Mohbad. Ẹ̀yìn white king kan, black king kan, wẹ́dà ó ń fa pátá nídìí ìyá Mohbad ni o, ó ń fa ọyàn mọ́ lára ni o, kò ṣe gbá kan ló ṣe lọ ralẹ̀ fún un. Ṣébi tó ń ralẹ̀ sí yẹn, ṣé wọ́n lè ralẹ̀ 2 million? Kí ló kàn án? Á nídìí gbogbo yẹn. Òṣì ló ṣe lórí social media, òṣì pẹ̀lú orí burúkú ló ń ṣe lórí social media. Tí ó bá ti lè sọ ẹni tí àbúrò ẹ̀ bí ọmọ yẹn fún gangan, kó dẹ́ dídì sọ fún un pé ìwọ ibi tó o gbé da àwọn Nigerians láàmú dé, kájẹ́ pé dìde, ó yá gbé àwọn ọmọ yẹn. Tó o bá ti lè tì lẹ́yìn, má wulẹ̀ sọ kankan mọ́ tó jẹ mọ́ justice for Mohbad, because òun gangan fúnra ẹ̀ anti justice for Mohbad ni. Tí o bá dẹ̀ ti lè sọ ikú tí wọ́n fi pa Mohbad, nítorí òun gangan mọ ikú tí wọ́n fi pa Mohbad from A to Z. Ó ń sọ lórí program níjẹta mánà, ẹ̀yìn bàbá Mohbad lágídí, wọ́n ní kán lọ sin ọmọ, wọn ò sin ọmọ. So ìwọ ìyá Mohbad náà, ẹ̀yìn wọ́n fún ẹ ní mọ́tò, wọ́n fún ẹ lówó, nǹkan lé òun fẹ́ lá. Ṣé yẹn lọ̀rọ̀? Orí òdodo ọ̀rọ̀ lẹ̀ ò sọ. Wàá kàn jáde sórí social media, wàá gbé kámẹ́rà síwájú, wàá bẹ̀rẹ̀ sí fún tọ́ dànù, wàá ló ń sọ̀rọ̀. Tí ó sọ wá di mùmú ni àbọ̀ bó ṣe pé ìyá tó bí wọn, Jùmọ̀kẹ́, ìyá wọn ní mọ̀mọ́, ló pe gbogbo àwọn táwa ní QH Radio ní mọ̀mọ́. Aláàjì, mo sì ń sọ pé ó sì ń rúgbó bọ̀.
Ó ń rúgbó bọ̀.
Láàrin, ó sì ń rúgbó bọ̀ láàrin bàbá Mohbad pẹ̀lú gbogbo àwọn tó ń súnmọ́ bàbá Mohbad. Ẹ jẹ́ nǹkan ra yán bẹ́ẹ̀, nítorí àwọn tó ń sì ń bẹ lẹ́yìn bàbá Mohbad, wọ́n sì máa padà gbàbọ̀dé fún bàbá Mohbad. Ní nǹkan tó ti ń ṣẹlẹ̀ láàrin bí ọ̀sẹ̀ kan sígbà tàwẹ̀ wá, ṣé ẹ rí i pé wọ́n ń pín owó, wọn ò pín owó yẹn? Ǹjẹ́ bìlí pé àwọn tó wà lẹ́yìn bàbá Mohbad gangan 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 gangan, wọ́n wà lára àwọn tó ń gba owó o. Wọ́n wà lára àwọn tó ń gba owó. Ibi tó gbé lédè tó gan sef, àwọn kan ti dìde báyìí sìn, tó jẹ́ pé iṣẹ́ tí Mohbad ṣe kù dàbọ̀ káwọn amòkùnṣèkà tó pa á. Program ẹ̀kan tó ń pè ní immortalization yẹn. Ǹjẹ́ bí nípa ẹ̀kan ti ń dìde tó ń dẹ̀ fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́, tó jẹ́ pé wọ́n fẹ́ fi fífọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ kéékèèké nílùú Èkó, nílùú Nàìjíríà. Ǹjẹ́ bí nípa àwọn èèyàn tó súnmọ́ bàbá Mohbad gangan náà ń sọ fún àwọn èèyàn tó ń dìde pé yes, àwọn fẹ́ name orúkọ Mohbad gangan jáde láti ara immortalization gangan? Ǹjẹ́ bí nípa àwọn tó súnmọ́ bàbá Mohbad gangan náà sọ fún ẹ pé wọ́n ò gbọ́dọ̀ jẹ́ kí program ẹ kó hold, nítorí bàbá Mohbad like obìnrin? Tí kinní yẹn bá ṣe é ṣe tán, bàbá Mohbad ò ní lè control ẹ̀, wípé bàbá Mohbad máa fi bó ṣe like obìnrin yẹn, á fi ba kinní yẹn jẹ́. Lára àwọn tó sì súnmọ́ bàbá Mohbad ní o, Aláàjì, àìtí mọ̀ bíi tá à ń lọ. Ọlọ́run ọba nìkan ṣo ni kò fi ọ̀nà àwọn wá o lórí justice for Mohbad, nítorí àwọn èèyàn kan wà tó jẹ́ pọ́n súnmọ́ bàbá Mohbad, wọ́n ń padà ṣe ìkà fún bàbá Mohbad lò. Èmi ò ní parọ́ fún yín bọ̀ nípa ọ̀rọ̀ Kàrímọ́, tí ó bá ti rí nǹkan kan sọ mọ́, Kàrímọ́ kó jókòó. Tí ó bá ti nítorí ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tí Ìyálóde sọ, mo fara mọ́ tó tiẹ̀ ti lọ pọ̀ jù. Ó rọ̀ mí lọ́rùn. Àfikún lè tí mo kàn ṣe yìí. Kó má wulẹ̀ jáde kó sọ nǹkan kan lórí justice for Mohbad mọ́, kó rọ agbẹ́nu ẹ̀ lọ́wọ́ ọmọ tó ń pè ní Kàrímọ́ yìí. Nítorí èèyàn burúkú ayé àtọ̀run gangan ló. Ẹ jẹ́ máa bẹ́tò lọ o, ẹ ṣeun gan.
Ẹ ṣe gan ni, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ ṣe sà. Hello sà.
Ìtẹ̀síwájú Aláàjì.
Gbé ogun mi gbogbo lé.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, ibẹ̀ ni rùmọ̀wé.
Bógun bá wọlé, ẹ ti bá wa gbé mi, ó parí síbẹ̀ nìyẹn.
100%. Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Mo kí gbogbo Lisa máa ju yín ṣe o.
Yes sir.
Yẹ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn girama, gbogbo àwọn tó ń ti pè ṣáájú.
Yes sir.
Aláàjì, kán má fi nù wá àmọ́ jẹ.
Yes sir.
Ṣé ẹ rí Kàrímọ́ is a conspirator.
Ẹ dẹ̀ ti máa ń sọ lórí ètò tí yín o.
Kàrímọ́ gbogbo ìgbà máa ń sọ because tọmọdé bá ń gégi ń gbó, àgbà máa fi òye wo ibi tó fẹ́ wọ́ sí, ibi tó fẹ́ wó sí. Ẹ dẹ̀ mọ̀ pé mo dẹ̀ máa sọ gbogbo ìgbà, Yorùbá ló máa ń sọ, wọn á ní ajá àwòyí ló mọ eworo òde ìwòyí ńlé. Gbogbo nǹkan tá a ti rí ti pọ̀, tá a bá tiẹ̀ wà nú ẹ̀ bọ̀ tá a ti witness. Ṣó yé yín? Àwọn olóyìnbó dẹ̀ máa ń sọ pé wọ́n á ní experience is the best teacher. Láti bẹ̀rẹ̀ mo ti sọ fún yín pé Kàrímọ́ is a conspirator. Ṣé rí gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe yẹn, ó ń joró ìgbẹ̀yìn bí àgékù ejò ni, bí ìbàjẹ́ láàrin wọn ni. Owó ló fa ìjà gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe yẹn, torí pé Kàrímọ́ rí mọ̀ pé wọ́n ti gé òun. Mo fẹ́ kẹ́ máa di àwọn point Kàrímọ́. Ó sọ fún Wùmí, gbogbo èèyàn ló gbọ́ online. Ó ní ọmọ tán gbé fún ẹ, òun ni kó tọ́jú, ni kó kọjú mọ́, kó tọ́jú. Ọmọ wo náà gbé fún? Ṣé Mohbad tó ti kú sọ̀rọ̀ ló gbọ́mọ fún tó ní kó tọ́jú ni? Kàrímọ́ mọ èèyàn tó ní ọmọ. Kàrímọ́ mọ ikú tó pa Mohbad létà létà, gbogbo àṣírí yẹn tú sí lọ́wọ́. Ṣé rí gbogbo eléyìí tí Kàrímọ́ ń sọ yẹn, àmọ́ ni kò wá ara ẹran. Kàrímọ́ mọ everything. Tó bá fẹ́ sòótọ́, kó sòótọ́, kó kúkú wẹ̀, kó yán kọ̀ǹkọ̀ǹ, kó jẹ́ ká fojú rí wò. Ṣé rí gbogbo eléyìí tó ń ṣe yẹn sà, ó ń parabolate ni. She is booting about the bush. Kàrímọ́ sit on the fence, kò fẹ́ dúdú, kò fẹ́ pupa. Òun sì ń wò ó pé bóyá tí gbogbo bá ṣe ń dẹ́rùbà wọ́n láì tí ì sọ gbogbo ẹ̀tàn pé bí wọ́n sì lè pè òun kán remit owó nǹkan kan sákàǹtì òun ni. Gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe tán bá remit ti tó jẹ́ ẹ̀ṣẹ́ àti ẹ̀ sákàǹtì ẹ̀ tó wọlé, Kàrímọ́ máa ṣẹ́ǹjẹ̀ for everybody. Mi ò kún Kàrímọ́ jẹ. Ṣé ẹ rí ọba, òun ló ní ọmọ ọwọ́ Wùmí, gbogbo ìgbà ni mò ń sọ. Kí lorúkọ ẹ? Bọ̀bọ̀ tó ń bá Elégùṣì ṣiṣẹ́ yìí tó pè rẹ̀ ní Sam Larry. Sam Larry kọ́ ló lọ́mọ, ó lè máa bá Wùmí sùn kó tó gbé fọba. Sam Larry ò mọ gọ́vnà, Sam Larry ò mọ pírẹsidẹ́ǹtì, Sam Larry ò lágbára àwọn ọlọ́pàá, ṣùgbọ́n ọba yẹn ló ní ọmọ tí gbogbo wọn dẹ̀ jọ mọ̀. Kó sòótọ́, gbogbo eléyìí tí Kàrímọ́ sọ yẹn nonsense. Tó bá fẹ́ jọ́ ṣàká, kó jọ́ ṣàká, tó bá fẹ́ jókòó ṣòkò, kó jó ṣòkò. Ṣé rí ìyá Mohbad ń tiẹ̀, bó ti máa ń sọ fún gbogbo ilé gbogbo gbà pé àjẹ́ ni, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ẹ ń bá sùn náà. Ṣé tó bá sùn ẹ mọ ibi tó lọ ni? Tájẹ́ bá dé ojú ibi tán ti ń ṣe mítìn wá ní kí tó lóore gbé. Ṣé rí gbogbo àwọn tó ń fún ìyá Mohbad lówó, wọn kàn ń ṣera wọn ni, ó fi wọn ń ṣe yẹ̀yẹ́ ni. Bàbá yẹn nìkan ló mọ́ ní gbogbo géèmù tó wà ńlẹ̀ yìí. Gbogbo àwọn tó kù àti àdúrà àti Wùmí àti àbúrò ìyá Mohbad, gbogbo wọn ló pa Mohbad tán dẹ̀ mọ̀ sí, ọba dẹ̀ mọ̀ sí, Sam Larry, gbogbo wọn ló mọ̀ sí. Aláàjì, gbogbo ilé tí Kàrímọ́ sọ yẹn, tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kéèyàn mi wọlé sà.
Gbógun mi, ẹ ṣeun o, ẹ kú làkàìsà.
Yes sir, ẹ ṣeun sà.
Hello ma, mọ́mí ìwé, káàbọ̀ sórí ètò mọ̀.
Hello. Ẹ sà, Aláàjì, ẹ kú ètò sà. Ẹ kú àtàárọ̀, ẹ kú ọ̀la Jímọ̀ ní o.
Ọ̀rọ̀ ńlá rèé o. Yes ma, àwa nìyẹn. Ọ̀rọ̀ ńlá rèé máa bá wa dá sí o.
Yes sà, ẹ ṣé pọ̀ sà. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn kan ti sọ̀rọ̀ àtàwọn tó máa sọ̀rọ̀, mo kí gbogbo àwọn family Create Radio. Ẹ ṣé Aláàjì.
Yes.
Ṣé rí bí àwọn èèyàn ti ṣe sọ nǹkan tó pa Mohbad la fẹ́ bọ̀, ṣẹlẹ̀ mọ̀ pé Gbogbo bàtà ń gbọ́rọ̀ Kàrímọ́ wa náà là ń sọ wípé n tó bá mọ̀ nípa kú ni kò sọ. Gbogbo ibi tó ń yà sí yẹn kì í ṣe nǹkan tí a fẹ́ gbọ́ lẹ́nu ènìyàn, kì í dẹ́ ṣe nǹkan tuntun. But nǹkan tèmi kàn tún fẹ́ ká tún wò ni pé, Alhaji, a ti sọ, ẹ ṣe mọ̀ pé nínú ètò tá a sọ lánàá náà, ta ni wọ́n ra mọ́tò fún ìyá Mohbad, ṣé yẹn ló kàn?
Ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni, tẹ bá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹ́rí nígbà míì, àwa ẹ̀dá ni a máa ń kánjú jọ Ọlọ́run lọ ni, and òye Ọlọ́run kọ́ ni òye àwọn èèyàn, òun lọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run. Lóòótọ́, gbogbo nǹkan tá a sọ kò sí rọ́ńbẹ̀ pé n tó pa Mohbad, torí téèyàn bá pẹ́ lórí mi, èsìkéṣe á máa fẹ́ kúnyàn. But tẹ bá rí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Alhaji, Olúwa ní fi ṣe, and fúnra wọn náà máa fúnra wọn ló jẹ. Then ṣe rí nínú rọ́ a máa ró tá ẹ̀ bá tún gbàgbé, Alhaji, òun iná ló tún padà wá sọ fún wa wípé ká fa bàbá Mohbad mọ́ra, àwa justice for Mohbad, ká jẹ́ kí àárín bàbá Mohbad àti ìyá Mohbad kó gún régé. Alhaji, ẹ máa bá mi, but in the last one week or so, ó ti bẹ̀rẹ̀ sí ní gbé ìyá Mohbad yìí ṣépè. Alhaji, ẹ wò láti bíbá pé tó bá jẹ́ wípé àwa tá a gbé true justice dání, tá a bá ti fall prey pé káwọn èèyàn pé bo bàbá Mohbad pé ẹ gbà wọ́n ẹ ṣe. Of course, a ti sọ pé bàbá Mohbad, àwọn ò lè dá sáàárín yẹn, personal issue ni. Wọ́n dẹ̀ ti bímọ fúnra wọn. Bàbá Mohbad náà dẹ̀ sọ, ẹni tó lè sọ wípé tí ìyá Mohbad lè sọ pé bàbá Mohbad ló ní kí Prime Boy kó lọ gún Mohbad pa. Aṣọ fún aṣọ ń bìbà pé ọ̀rọ̀ yẹn wà very weighty. Tó bá jẹ́ pé a níjọba ni, ìjọba ò gbọdọ̀ dúró, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kán lọ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé wàá rẹ̀ tí Kàrímọ́ ń ṣe, bí mo ṣe rí, ọdún ó lè máa wá crowd, ó lè máa wá ovation, then ó lè máa fẹ́ jẹ́ pé ṣe mọ̀ pé grievance ẹ̀ pé okay, òun náà fẹ́ fi oró ya oró, wọ́n ti dá òun Wùnmí àti ìyá ẹ̀, òun náà fẹ́ play back, and gbogbo bí àwọn supporter anti justice Wùnmí wọ́n ṣe ń ṣe fún ló ń jẹ́ kó máa pour out to tinú ẹ̀, even though òun náà lè ti ní tinú ẹ̀ tó fẹ́ ṣe. But the truth of the matter tẹ́mi fẹ́ sọ ni pé, Alhaji, tó bá jẹ́ pé strategy tí Kàrímọ́ ní ibi la máa wà, Ọlọ́run ò rebi kan. Bí mo ṣe sọ, ojú ló ń kọ́ àwọn ẹ̀dá. Ó dẹ̀ ti sọ nínú èyí tó sọ lánàá mọ́jẹta wípé Mohbad kọ́ ló ní Liam. Ó sì ti sọ nínú ọ̀rọ̀ tó sọ nígbà tó ń bù ìyá ẹ̀ wípé ṣáná wọlé, ṣáná wọlé, tó fi ń kọrin pé ìyá ṣàṣàngele, tó fi ń bù ìyá Mohbad pé ó ń gbé grandchild, oní grandchild dání. Kí ni ìtumọ̀ yẹn, Alhaji? Pé ṣé Blessing ló ti bí grandchild fún ni?
Nǹkan ló ní.
Ṣùgbọ́n ti ní grandchildren nípasẹ̀ Blessing, pé ṣé ó ro àwọn tó kù pin ni? Ṣé ó ro àdúrà pin ni? Pé ṣàdúrà náà lè bí tiẹ̀ káwá tún wá yọ àdúrà kúrò because ó nípa nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, pé ṣèbí Blessing ti bí grandchildren fún tó ń gbé grandchild oní grandchild dání. Alhaji, ṣe rí ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, èmi bẹ̀ wá ni, because n tá a ti gbé dání for the past 14 months, one year and 2 months or going to 3 months now, tí tún ọ̀dá wa lóun bá ṣe ń pariwo tó, tí àwọn ìjọba dẹ̀ rí evidence lọ́tún lọ́sì. Ṣe rí, èmi fẹ́ ká ṣe sùúrù ni débi pé gbogbo ohun tó ń sọ yìí, tó bá yá, àwọn tọ́rọ̀ yẹn ṣojú ẹ̀ gangan, Kàrímọ́ máa sọ wọ́n, because bí mo ṣe rí ni pé ó dàbí pé strategy tiẹ̀ ni lójú tiwọn. Ìsọkùn ó lè dàbí pé rí ìyá Ọlọ́run má jẹ́ kí èdè kó dín èèyàn. Ṣé nǹkan tó dáa ni kí ìyá kó máa bá ẹ̀gbọ́n sùn, àbí kó máa bá àbúrò sùn, àbí kẹ́gbọ́n kó máa bá àbúrò ẹ̀ sùn? Even ní in the olden days, by culture tó máa ní wọ́n súra wọn lópó, ǹjẹ́ wọ́n sún lópó gan, ṣó lè jáde kó wá sọ? Ṣé you understand, Alhaji?
Bẹ́ẹ̀ ni.
Níbi tó yẹ pé culture gan ó fàyè gbà.
Ó máa ń ti ẹlòmíì lójú, ó máa ń ti ẹlòmíì lójú.
Kì í ṣe irú ẹ̀ ló ṣẹlẹ̀ tí ẹ̀gbọ́n bá àbúrò sùn tó fi bí ẹ. Ẹ rí wípé that cause òun ló ń jà. Ohun tó dẹ̀ fà á tí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí fi ń jáde ni wípé Mohbad fẹ́ ká fi ara balẹ̀. Ó ti sọ pé wọn ò ní nísinmi, eléyìí náà máa fi ṣàṣemọ́. Àwọn pọ́ńtà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé bí tá a níjọba ni, ó yẹ kó máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀ pé wọ́n rí signal kó act lé lórí. À níjọba òun la fi sọ pé àbá sinmi tá àbá dákẹ́. Tó bá gbọ́ àdákẹ́ ni aláàjì, gbogbo etí Kàrímọ́ sọ gan kò ní sọ́mọ̀. Tó bá tiẹ̀ bú ìyá ẹ̀ tó ń bú bàbá ẹ̀, kò sí nǹkan tó kàn wá. But tá a bá rí wípé ìdí tí Kàrímọ́ fi jáde lórí ọ̀rọ̀ mọ̀, ta ló mọ Kàrímọ́ without Mohbad's death? Ta ló mọ Wùnmí nígbà tí Mohbad ò kú? Ta ló mọ ìyá Mohbad? Ta ló mọ bàbá Mohbad? Nobody. But nítorí pé àsọtẹ́lẹ̀ tí Mohbad ti sọ, òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó ń fún wọn ní pressure bá a ṣe máa ń sọ. Wọn ò lè nísinmi, ó ní wọ́n ti ń ṣe é tipẹ́, eléyìí náà máa fi ṣàṣekẹ́yìn. Sọ̀rọ̀ tí mo sọ yẹn yín.
Bẹ́ẹ̀ni.
So èmi fẹ́ káwa kàn ní sùúrù ni, even though gbogbo nǹkan tí Kàrímọ́ sọ, ó lè má jẹ́ new things wa. Bí mo ṣe rí pé at least tó bá pẹ́ ẹni tó gbọ́rọ̀ ni, ó yẹ kó ti come out pé yes, tó bá pẹ́ lóòótọ́ ló fẹ́ jà fún justice. But ó dàbí pé strategy tóun mọ̀ nìyẹn pé ok, nǹkan kan ló máa ṣọ nǹkan kan olókùn nǹkan kan fún wa. Because why? Ó sì nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ Wùnmí to certain extent, pé ṣé tóun bá wà lanu lójijì, tóun bá fagbọ́n ayọ́ka yẹn pé ókè, Wùnmí, ìwọ ló pa ọkọ ẹ̀, tó bá di lọ́jọ́ iwájú, ká tiẹ̀ sọ pé Liam kì í ṣe Mohbad ló ní ọmọ yẹn, ò mọ nǹkan kan, àwọn ọmọ yẹn wà jáyé tiwọn ni, àwọn ọmọ tiẹ̀ tán bí nǹkan kò ní ṣe wọ́n. Tó bá di lọ́jọ́ iwájú tí nǹkan bá ṣẹlẹ̀, ojú wo náà fẹ́ máa fi wòra wọn? Ṣẹ́mọ̀ ìgbẹ̀yìn ọ̀rọ̀ lèèyàn máa ń wò. Ó dàbí pé àwọn little reservation tí Kàrímọ́ ní nìyẹn. Ní tèmi o, mi ò ní pé bóyá pé nǹkan tó ń sọ dà o, but mo ti dàárò. Ṣẹ́mọ̀ pé tẹ̀yàn bá rọ̀rọ̀ sọ́tún, á tún rò sósì.
Àrò sósì, ìyá àtúrò sósì.
Àwọn nǹkan bẹ́ẹ̀ ni àwọn òye tèmi rí nìyẹn, pé ó dàbí pé strategy tiẹ̀ tóun fẹ́ máa fi sọ̀rọ̀ títí tó máa fi la sojú abẹ níkòó. Aláàjì, ẹ má gbàgbé wípé Kàrímọ́ Amẹ́ríkà ló wà o. Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀, tí family ò bá tiẹ̀ wà involve, tó bá jẹ́ pé Kàrímọ́ káyọ̀ Kàrímọ́ kúrò in the picture, pé Kàrímọ́ ò mọ anything, kò dẹ̀ padà lọlé lọ sí Nàìjíríà, àwọn tó wà níbi tí Mohbad kú sí ń kọ́, Aláàjì, àwọn tí wọ́n wà tó ń bá sùn, tó ń bá jí, kí ni ìjọba Nàìjíríà ń ṣe? Lóòótọ́ ó dàbí pé ọ̀rọ̀ lójú àwọn kan bóyá tí wọ́n ṣe mọ̀ pé a lot of the topic tẹ́ ń gbé wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ni wọn ò gbọ́, tó jẹ́ pé wọn ò dẹ̀ bá wá sí lórí live tá à ń ṣe yìí, tó jẹ́ pé tẹ́ bá ṣe tán, tẹ́ tún upload ẹ̀ sórí YouTube, làwọn ẹlòmíì máa lórí ọ̀fẹ́ láti gbọ́.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ ẹ̀ bá gbé wá, even àwa tá à ń analyse it right now, ìgbà míì nǹkan míì máa ṣẹlẹ̀ tó jẹ́ pé ilé máa kọ́kọ́ gbọ́. Tẹ́ bá ṣẹ̀ sọ láṣẹ wa máa sọ bó ṣe rí lọ́kàn wá sí ọ̀kó jẹ́ pé àwa la máa gbọ́, tá máa send ẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín. So ẹnìkan kò ń jẹ́ àwádé ọgbọ́n ọlọ́gbọ́n, kò ní jẹ́ ká pé tàgbà níwèrè. Èèyàn dẹ̀ máa ń fi oríṣiríṣi ìrírí ayé wọn ní ẹ̀kọ́ ló fi ń kọ́yàn. Gbogbo ohun tá à ń sọ yìí is a lot of lesson tó jẹ́ pé tí gbogbo wa bá padà sínú closet wa, ẹni tó bá bá wí àmọ́ bóun ṣe fẹ́ ṣàtúnṣe. Òun ni mo fi ń sọ, tẹ bá rántí last week, tẹ sọ wípé àwọn ìjọba wọ́n mà ní wọ́n fẹ́ silent gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Pé gbogbo àwa tá a gbé justice dání tẹ ní pé ṣé yẹn wá possible? Ṣé wọ́n fẹ́ lọ sí US ni? Ṣé wọ́n fẹ́ lọ sí UK ni? Aláàjì, tí ò bá sí technology kọ́ńtírà yẹ kò possible. Tó bá pọ̀ wá lẹ́nu mọ́, ṣé wọ́n lè pa technology lẹ́nu mọ́ ni? Tó bá tiẹ̀ sọ pé ní Nàìjíríà, ṣé ẹ̀yin tẹ́ wà ní Ghana, àbá táwa wa tá wà ń bí, torí kálukú wà ń bí tó wà all over the world, ṣé wọ́n fẹ́ lọ silence àwa tó kù ni? The only thing tó lè ṣe fún ti Nàìjíríà dẹ̀ ni tó bá ti censor ẹ̀ pé okay o, kán remove WhatsApp or whatever social media platform tó ń lò ń lò yẹn, ó parí. But wọ́n lè remove tàwọn other people. Then kẹ́ bá tún wọ́n dálẹ̀ tẹ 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 ta sọ́sà, ṣé tí ò bá ṣe irú àwọn engineer tó jẹ́ pé Ọlọ́run fún ní ìgboyà, èèyàn mélòó ló lè sọ̀rọ̀ bí engineer ṣe ń sọ̀rọ̀? Sometimes tí n bá jókòó, ẹ̀rù á máa bà mí ni pé wọ́n lọ gbogbo àwọn tó ń jà fún justice tó wà Nàìjíríà, wọ́n lọ bá mi dáàbò bò wọ́n. Even though wọ́n lè má rí wa lójú, but àmẹ́ tó ń tẹ̀lé yàn, àmẹ́ tó ń lé wa, kọ́nà kó gbà wá lójú àfojúfẹ́ni má fọkàn fẹ́ni.
Àwọn ẹlòmíì, ohun tó ń gbọ́gan, wọ́n lè máa trace ẹ̀ pé ó dà pé mo mọ̀ wọ́n. That is why tó dàbí pé àwọn tó yẹ kán dìde, ọ̀pọ̀lọpọ̀ mi ò sọ̀rọ̀. Àwọn silence listener wa tá à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ mi ì fẹ́ sọ̀rọ̀. Aláàjì, àwọn tí wọ́n jẹ́ silence listener, wọ́n ju àwa tá à ń sọ̀rọ̀ lọ, wọ́n ju àwa tí ẹ̀ ń gbóhùn wa lọ.
Torí ẹ̀ pé silent làwọn ń gbọ́.
Tí kíní yóò báyìí tí bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ sọ̀rọ̀, but ẹ̀rù, that fear, even some of them that are outside of Nigeria, because wọ́n ti mọ̀ wípé ẹnikẹ́ni tó fẹ́ lọ sílé tí ìlú tí ò sí security gan, tó dẹ̀ mọ̀ wípé tóun bá débẹ̀, Ọlọ́run má mú wa. Ìlú tí ò fún wa ní freedom of speech tó wà ní constitution tó ń grant ẹ̀ fún wa, freedom of movement, freedom of association, freedom of right to justice tí ò sí. So ṣé yẹn la fẹ́ fọwọ́ sọ̀yà? Àwọn tá à ń rí, tá à ń pè, tá à ń pè ní Nàìjíríà bí àwọn ayékòótọ́, àwọn ẹnjìníà, àwọn tí wọ́n ti wò ó pé kò síbi tó máa le dé, àwọn dúró tán ni. Àwọn tí ò sọ̀rọ̀, Aláàjì, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ míì náà wọn ò sí fún justice. Máa ṣe rí àwọn anti justice, bẹ́ẹ̀ la rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà fún justice, but tó jẹ́ pé fear of unknown bí tí Nàìjíríà kan bá lù yẹn dé kò lè jẹ́ kán dìde, but wọ́n support wa pẹ̀lú àdúrà, wọ́n support wa lábẹ́lẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá jókòó, omi inú àmà kan wọ́n pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀, àwọn gbóríyìn fún wọn, tó jẹ́ pé within their own little closet, whether their family or àwọn allies wọn náà tó tún jọ jẹ́ pé justice for Mohbad, tó tún jọ ń discuss ẹ̀. So Alhaji, ohun tí mo rí sí ni pé kàyéfì ńlá lọ̀rọ̀ tó sọ tí kí n Kàrímọ́ sọ lóòótọ́ ni, but kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rú ẹ̀, but pé wá jáde lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé sọ fẹ́ sọ pé irú ọmọ wo ni Kàrímọ́ ni Mohbad. Iṣẹ́ àrà, iṣẹ́ ìyanu tá a fi rán Mohbad ló ń ṣẹlẹ̀. Iṣẹ́ àrà, iṣẹ́ ìyanu tá a fi rán títí tí ó máa fi débi pé ó máa wá gbé real ẹ̀rí jáde, àbí tá a máa fi rí pé ohun tóun sọ tó máa trigger àwọn tó wà nídìí ìjọ tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ọlọ́run ẹ̀dẹ́ lọ́lọ́run tá à ń sìn, Ọlọ́run tó lè pa tẹ́nìkan ò lè jí, tó lè jí tẹ́nìkan ò lè pa. Ó dẹ̀ sọ pé kò sẹ́nìkan kan tó lè mọ ọ̀nà òun Ọlọ́run. Bó ti gbogbo wa à ń gbìyànjú ni, a dẹ̀ ti nígbàgbọ́ pé gbogbo ìjà tá à ń jà yìí, ó ní bí kò ṣe pé òun Olúwa kọ́ ilé náà, ó láwọn tó ń ṣe, ó ní wọ́n ṣe lásán ni. Aláàjì, pẹ̀lú gbogbo ariwo tá à ń pa, tẹ bá máa sọ̀rọ̀, à sọ pé Ọlọ́run. Táwọn grandma bá máa sọ̀rọ̀, wọ́n á sọ pé Ọlọ́run, wọ́n á ní ká kún fàdúrà. Gbígba àdúrà wa tá à ń gbà, òun ló ń send the pointer sí gbogbo nǹkan tá à ń rí. And tí ìjọba bá kọ̀, tí Nigerian government bá kọ̀, tí wọn ò bá fún wa ní justice tá à ń fẹ́, ẹ máa wo ọ̀nà àrà, ọ̀nà ìyanu tọ́lọ̀ máa gbégbà. Ẹ máa wo àwọn tí Ọlọ́run máa lò tá a máa fi gba justice. Ẹ̀mí ni Ọlọ́run o, ta ló rọ́lọ́run rí? But à ń rí nínú conscience wa, ó ní àwọn tó ń sìn wọn ò ní ṣaláìsàn òun lẹ́mìí àti lótìtọ́. Ṣàrí nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún dárúkọ òtítọ́. So tí wọ́n bá wò pé bóyá pé physical justice lásán là ń lépa ẹ̀, kán gbàgbé ẹ̀. Àìtí ìgbọ́n kankan, more are still coming from Karimo, tó jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ wa ó lè má jẹ́ tuntun, but fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń dáyé tí wọ́n gbọ́rú ẹ̀ rí, àbí tó dàbí pé fantasy pé ah, kò lè ṣẹlẹ̀, tó ń gbọ́, wọ́n sì máa mọ̀ pé tó máa ń sọ pé nǹkan real life ṣègbè ẹ̀wọ̀n ní ẹni ọ̀rọ̀ lọ́rọ̀ láti máa ń gbọ́kàn. Ìgbà tí Kàrímọ́ lè máa sọ̀rọ̀ báyìí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí ìyá òun, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sábúrò òun tó fi wáyé. What are we talking about? Ṣé mo kó tó bá yẹ pé nǹkan tá a kà nínú ìwé àbí táwọn kan ń sọ tọ́.
Olúwarí àrókè bóyá ẹni tó kọ̀wé yẹn, bóyá ẹni yẹn ò mọ tó ń sọ, kò mọ tó kọ sínú ìwé ni.
Dárò sọ, ṣé mo àmà ní bóyá mystery ni, àmà ní fallacy ni, but ẹni tọ́rọ̀ kàn, ìyá tó bí gangan, ó dẹ̀ tún sọ circumstances tó fi sọ ọ̀rọ̀ yẹn jáde pé wọ́n mọ̀ pé òun mọ̀. Aláàjì, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá rántí, ẹ ti gbé topic wá pé ìgbà wo ni ìyá Wùnmí àti bàbá Wùnmí tán lọ kí bàbá Mohbad.
Látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Irú àwọn ọ̀rọ̀ yìí, Aláàjì, torí gbà wọn mọ sọ pé tá a bá rọ̀ lọ síwájú, ká rò sẹ́yìn, n tó dẹ̀ kọ́ wájú sẹ́lòmí, ẹ̀yìn tó kọ́ wájú sẹ́lòmí, ẹ̀yìn ló kọ sẹ́lòmí, tó kọ́ wájú sẹ́nìkan ló kọ sẹ́lòmí. Aláàjì, tí ò bá jẹ́ ẹ wo irú nǹkan tó sọ yìí, ó possible kó jẹ́ pé lára nǹkan tí Kàrímọ́ sọ yìí ló ṣolókùnfà tí ìyá Wùnmí ò lè gbójú jáde, tí bàbá Wùnmí ò lè gbójú jáde, because wọ́n mọ̀ pé kò sáṣìírí kankan láṣìírí ẹ̀wà àwọn tó mọ story wọn, wọn á jáde. Ṣe understand? Obìnrin kan sọ lórí platform láti snake kan tí mo kàn ṣàdédé gbọ́ wípé ṣé Jùmọ̀kẹ́ kí Sinẹ́ bọ̀ ń confirm lọ́wọ́ Kàrímọ́ pé ṣé Jùmọ̀kẹ́ ìyá ẹ̀ ṣó ti gbé lébùté mẹ́ta rí, pé tó bá yẹ pé Jùmọ̀kẹ́ tó ń mọ̀ lébùté mẹ́ta ni pé ah, Alhaji. So ṣe rí àwọn nǹkan wọ̀nyí, ó lè pẹ́ lójú wa, kò pẹ́ lójú Ọlọ́run. Alhaji, mo gbọ́ news kan tán ni wọ́n mú ẹnìkan lọ́dọ̀ wa bíbáyìí, wọ́n ti ń ṣe case ẹ̀ for the past 7 years. Wọ́n ṣẹ̀wá tí wọ́n fẹ́ revisit case yẹn, wọ́n ti tì mẹ́wọ̀n. Wọ́n á ní kí àwọn jury kan dìde, àwọn tó máa gbẹ́jọ́ yẹ̀ wò. Alhaji, tí Ọlọ́run bá ń sọ pé òun ṣe tán láti ṣèyanu, bí ó ṣe máa gbà kò lè fi hàn àwọn ẹ̀dá, because ẹlẹ́ran ara là wa, ṣe understand? But tí a bá gbé ẹran ara wa sílẹ̀, tá a gbé ẹ̀mí wọ̀, a máa fi ẹ̀mí yẹn, a máa fi ṣe atọ́nà wípé ìwọ Ọlọ́run, báwo lè ṣe jẹ́, báwo lè ṣe jẹ́? A máa wò pé tó máa tí nǹkan kan bá ṣẹlẹ̀, Olúwa ní fi ṣe ni. Òun la fi ń sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣe mímọ̀ ṣe agbára wa. Aláàjì, kí ló dé tó jẹ́ pé a lè sinmi, a lè wo? Ìgbà tí Èkó gómìnà sọ pé kì í ṣe Mohbad nìkan ló máa kọ́kọ́ kú.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo wọn ò mọ̀ ni? Ok, ẹ tún wo ti Timothy tó ti ṣẹlẹ̀ before ti Mohbad, tó ti dájọ́, tó ti give judgement. Ẹ wo ibi tó tún padà sí lórí ọ̀rọ̀ Timothy.
Bẹ́ẹ̀ni, tó padà sí.
Tọ́rọ̀ tí mo sọ yìí. So why tó jẹ́ pé tí olúkálùkù lẹ́nu iṣẹ́ ni o, ní ẹlòmíà lè lọ sá lọ sínú holẹ̀ pé ah, tó bá sùn á lóun ò lè sùn. Tí ẹ báyìí tí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad àbí kó listen sọ̀rọ̀ Mohbad, why is it so? We should ask ourselves, we should ask pé kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad yà fẹ́ mẹ́nu kúrò mẹ́. Àwa tá a gbé true justice dání, kí ló dé tó jẹ́ pé bá a ti ẹ̀rọ àwọn kan tó sọ pé sún wọn, bẹ́ẹ̀ làwọn kan spring up? Why? Ẹ mọ̀ pé agbára Ọlọ́run ni. Mohbad ti sọ àsọtẹ́lẹ̀ tó bá pẹ́ alójú inú a lè fi tòde rí ni, à á mọ̀ wípé case Mohbad is more than the eyes can see. So èmi kàn fẹ́ gbà wá bí ó ṣe rí lójú tèmi, bí ẹ ṣe sọ pé ká ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ pẹ́ fún mi lórí ọ̀fẹ́ yẹn.
Ó sì yé mi, ó sì yé mi dáadáa. Àlàyé yín yẹn yé yẹn dáadáa.
Ṣó sì yẹ yín, Àlàyé? So tẹ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ rí wípé nǹkan kan ló ń lead sí nǹkan kan, nǹkan kan dẹ̀ ń tàn wọ́n lẹ̀ sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni, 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 láti ibì kan síbì kan ni, láti ibì kan síbì kan.
Ṣó sì yẹ? So ó exactly. Tẹ bá rántí, Ayébọ̀bọ̀ máa ń sọ wípé ọ̀rọ̀ Mohbad ó pẹ̀ kákàkiri, ara ẹ̀ ní nǹkan tá à ń rí. Kò dẹ̀ sẹ́ni tó dàbí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Mo sì sọ lórí ètò nígbà tí wọ́n dẹ̀ sọ wípé àpé àwọn èèyàn ẹ pé ó ṣe jẹ́ pé àwọn tó ń ṣe dáadáa làwọn ẹni burúkú lè pa.
kò sẹ́ni tó dàbí Ọlọ́run.
Ó ní tí a bá kọ̀ tá a bá sin òun mọ́, ó lóun máa gbé, òun máa gbókúta dìde. Èmi máa ṣe rí ọ̀rọ̀ yẹn, ó máa ń pè mí níjà ní gbogbo ìgbà pé wọ́n Ọlọ́run, ibi tó bá ti máa lò mí, ibi tí bá ti máa wúlò fún ẹ, má fòkúta rọ́pò mi, Ọlọ́run. Tí n bá ní agbára, dìde agbára fún mi, rán àánú sí mi láti ṣiṣẹ́ tó rán mi, because Ọlọ́run ò sọ̀rọ̀ kó má múṣẹ bẹ́ẹ̀.
Olórí àdúrà ni.
Ọlọ́run tó pín òkun níyà. So èmi fẹ́ ká fi ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bá ti ṣe ń ṣe, ká fi rọ̀ mọ́ Ọlọ́run, kí àwọn òbí, àwa àyà, àwa bàbá, ká ní sùúrù. Kò sẹ́ni tí ó máa gbọ́ ọ̀rọ̀ Mohbad tómi inú òun kàn, but ó jẹ́ ká ro nǹkan kankan pé ṣé àwọn cases tó terrible ju ti Mohbad ò ti ṣẹlẹ̀ ni, àbí kó ti wá before ẹ̀, àbí after ti Mohbad? Olúwa wa rán wa níṣẹ́, òun tó rán wa níṣẹ́ ló máa ràn wá lọ́wọ́ bá wa ṣe jẹ́ṣẹ́ yẹn fún tá a máa ṣe borí.
Ẹ ṣe mọ́ mi.
Tó ti yé wa?
Yes ma.
So Alhaji, gbogbo tá à ń gbọ́, gbogbo nǹkan tá à ń rí, ẹ̀kọ́ ló jẹ́.
Ẹ ṣeun gan mi.
But ẹ jẹ́ ká ṣèbọ̀ kún fún àdúrà.
Ẹ̀kọ́ ni.
Kò sí tí agbára àdúrà tó ṣe.
Ok, tí ò lè ká
Nínú tí Kàrímọ́ ń sọ, fúnra wọn lọ́ máa fúnra wọn lóògùn jẹ. Wọ́n á sọ débi pé ẹni tí ó pa Mohbad, tó bá jẹ́ Wùnmí náà ni, bolúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, á jáde, àwa make that open confession, àwa wo nǹkan tíjọba máa ṣe.
lóògùn jẹ.
Tíjọba ò bá ṣe nǹkan kan, kan wá dán Ọlọ́run wò, kan wò bóyá tó bá dojú ìjà kọ Ọlọ́run, ó borí ẹ̀rí. Ẹ bá bẹ́tò lọ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun mọ́ mi.
Ẹ ṣe àdúpẹ́. Yes sir.
Ah. Hello ma.
Ẹ Aláàjì.
Yèyé ọ̀kìn wa, akúọlá Jímọ̀ o.
Àwa nìyẹn o, ọdún aláyọ̀ la máa ṣe lágbára Olúwa.
Ọmọ yín ò sí studio o.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, mo ti a ti sọ̀rọ̀ lẹ́yìn, a ti sọ̀rọ̀ yín lẹ́yìn.
Ah. Ó parí, ó parí.
Mo ti gbọ́nà mi yọ, ìgbà tẹ́ tí ń rí sí mi, èmi náà yà wá Àbújá.
Ẹ ra girama, akúọlá Jímọ̀ ìdè mà.
Ẹ pẹ̀lẹ́, God bless you. Yes sir.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Yes ma.
Àwọn ayé máa ti ń kọ́ àti ají gbangba.
Adúpẹ́, adúpẹ́.
Ok, ẹ bá mi kí everybody. Mo kí gbogbo àwọn tó ti pè.
Yeah.
Látàárọ̀ mo ti wà lórí kinní pé ó ga ọ.
Ẹ lágbára, ó lágbára, ó lágbára.
Èmi náà rọ́nà wọlé. Ó lágbára, ẹ ṣé gan. God bless you.
Ẹ ṣeun, grandma. Tó ọ̀rọ̀ rèé mà o.
Èmi máa ṣe briefly.
Yes ma.
Torí àwọn olùmíì tuntun fẹ́ sọ̀rọ̀. Ṣe briefly.
Bẹ́ẹ̀ni ma.
Torí àwọn èèyàn pọ̀ lójú òpó.
Yes ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma.
Ṣe mọ̀ ká má máa gba táìmù àwọn èèyàn. Èmi gan-an mò ń drive lọ́wọ́ ni.
Ẹ ṣe ma. Ah, ẹ fẹ́ ní kàtà gan mo ṣe ń wò yìí.
Mo láti wá bí kan jókòó sí. Ah, ṣe mọ̀ pé weather ti change, so mo ní flu.
Ok.
Mo ní flu, so ó dẹ̀ ó affect chest mi, but wọ́n ti fún mi lóògùn, so ó ti ń clear díẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé gan. God bless you, sir.
Yes.
Mo kí gbogbo lé. Ṣe rí ọ̀rọ̀ Àbíkẹ́, ṣàbíkẹ́ ni Àbíkẹ́ ń jẹ́ lórúkọ ẹ̀?
Kàrímọ́.
Kàrímọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí èmi máa bí tèmi máa yàtọ̀ díẹ̀ sí gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Ṣe mọ̀, wọ́n ní ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀ ni. Ṣe pé tí Kàrímọ́ bá wá sì tó bá sọ fún wa yìí pé òun mẹ́ni tó pa Ìmọ́lẹ̀, irọ́ ló pa, because kò sí níbẹ̀, number one. Number two, nǹkan tó bá sọ fún òun ló máa sọ, àti tó bá yẹ kó ní evidence lọ́wọ́.
Ok.
Tó bá dẹ̀ yẹ kó ní evidence lọ́wọ́, kò ní bọ́ síta láti sọ fún wa o. Obìnrin tó sọ fún àwọn Nigerian authority tó ní kán gbé òun lọ sí court, ṣe fi pé kò ní nǹkan lọ́wọ́ ni? Tó bá ti tó àsìkò tó yẹ kán pè é, wọ́n á pè é, á dẹ̀ sọ̀rọ̀. Ṣe mọ̀ pé nílùú yìí, tẹ́ bá ní evidence gan lọ́wọ́, ẹ̀ lè máa sọ níta náà. Ó máa dé point kan tó yẹ pé tó bá pè yín pé kẹ́ wá fi evidence yẹn sílẹ̀, ẹ̀ gbé sílẹ̀. Bàdé ṣe máa ń sọ lórí program yìí, 50-50 ni. Ẹ dẹ̀ ń láti rí àrídájú nǹkan tẹ́ fẹ́ sọ. So tí ò bá bọ́ síta kó sọ pé òun mẹni tó pa Ìmọ́lẹ̀, àbó òun mẹni tó bímọ, àbó òun ṣe kíkan, ṣe bí nǹkan tí àbúrò ẹ̀ bá sọ fún ló máa gbọ́. Òun ò jọ gbélé náà, ṣọ́jọ́ ń gbélé ni. Tí òun mẹni tó bá sọ last ni kò mọ̀. Nǹkan tí Wùmí bá sọ fún òun ló máa act lé lórí. Bọ́ eléyìí tó mọ̀ dáadáa, òun lèyí tó ń sọ nípa tìyẹ́ yìí. Ní tèmi, kò dẹ̀ sí nǹkan tó wọ́n nínú ẹ̀. Ẹ jẹ́ kó pọ̀ máa ń dẹ̀ síta kí àyè ẹ̀ kó lè fúyẹ́. Ṣèbí aṣọ lílíọ̀nù tí wọn náà fẹ́ fọ́, náà fẹ́ sá, náà fẹ́ fọ̀ ní ìta gbangba. Ẹ wọ́n ní tí ò bá nídìí obìnrin jẹ́ kú mọ́. Ṣèbí nǹkan kan ló fà á tó fi ń jẹ́, tó fi ń túwo, tó fi ń sọ gbogbo eléyìí. Ẹ wọ́n ti kàn án léwu ni nà. Ìgbà tẹ́nìkan bá dìde tó ní òun fún ní 7 days kó fi kú, tó ọ̀dẹ̀gbẹ́nu òun náà sàgbàlagbàfọ̀. Of course, òun náà fẹ́ sọ̀rọ̀ náà. Ẹ máa dúró nǹkan tó ń ṣe fọ́mọ yẹn ni lábẹ́ táwọn ò rí. Kò síbi ológun tó ti mórúkọ ẹ lọ, kò síbi tó ti gbórúkọ ọmọ àtọkọ ẹ lọ. Òun náà, nǹkan tó bá ní náà ló máa fi jà náà. Eyín tó ní ló fi ń gbé wọn jẹ yẹn. So nǹkan tí màmá yẹn ṣe, òun ló ń dà á láàmú. Tí kì bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo bí àṣà náà ṣe behave. Ẹ èèyàn wà ní àkàtẹ, ó kú sí àkàtẹ, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe láti 14 months or 12 months, ó sọ nǹkan tó ṣe boyfriend ẹ. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ṣe. Ó dẹ̀ ti sọ fún Gistlover, ó sọ fún Efolo, gbogbo wọn ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó yẹ yín. So tó bá sọ fún ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀, kò ní sọ ọ̀hún tó bá dé court. Nǹkan tẹ́mi rò pé Kàrímọ́ ń ṣe nìyẹn. So tó bá fẹ́ máa bú màmá ẹ, jẹ́ kó bú màmá ẹ̀. Ṣèbí màmá ẹ̀ ni, kò kí ń ṣe màmá wa náà.
Ok.
Kò ṣàbú màmá ẹ̀ ni, kò ṣàbú màmá ẹ̀ tẹ́lẹ̀ ní Àlàyé, kò bú màmá ẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹni tó dídí ṣe ìwé fún màmá ẹ̀ lọ sí Amẹ́ríkà, tí ò bá like màmá ẹ̀ ní sí iṣẹ́ mọ̀, kò ní ṣèwé fún náà.
Bẹ́ẹ̀ni.
Ọdún màmá yẹn ti ṣẹ́ tẹ́lẹ̀, òun kàn ro ti nǹkan tí Báìbù sọ ni pé ká bọ̀wọ̀ fáwọn òbí wa. Tó yẹ yín, ibi tó wá yẹ kó ti bá màmá yẹn, kò bá màmá yẹn láfíà nǹkan tó ti ṣe. So nǹkan tó ń ṣe Kàrímọ́ nìyẹn. So tó bá fẹ́ bú màmá yẹn, jẹ́ kó bú màmá yẹn, òun ló ní ìyá ẹ̀. Ẹ̀mí ò ṣàgbéyà mi wá sí títì sí láti wá bú ìyá mi, ò tẹ̀lé ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi sọ́rí. So nǹkan tẹ̀mí kàn máa sọ ní Aláàjì, ẹ fi Kàrímọ́ sílẹ̀, ẹ jẹ́ kó pọ̀ máa ń lẹ̀ síta.
Ẹ ṣeun.
Nǹkan tó bá fẹ́ sọ, ẹ jẹ́ kó sọ.
Kó sọ kó sọ tó wà nù ẹ̀.
Ṣe bó dẹ̀ ṣe ń sọ yìí ẹ bẹ́ẹ̀ ni àárí ti wá mú nínú ẹ̀ bó ṣe ń sọ yìí.
Ok. Ok.
Because tẹ bá gbọ́rọ̀ yẹn dáadáa, ó sọ, ó ní ẹ̀gbọ́n Àṣànà ìpéjọ kan fẹ́ gé lórí nítorí iPhone. So ẹ máa rí àwọn nǹkan kan mú. Then ó dẹ̀ tún ti sọ wípé Ìmọ́lẹ̀ kan ló lọ́mọ nínú ọ̀rọ̀ tó sọ. So kí la tún fẹ́ kó sọ? Tó bá pè é sí court, then you will be able to clarify what is happening. Tó yẹ yín, but tó bá dẹ̀ ní àṣírí lọ́wọ́, kò lè sọ fún wa. Tó bá pè é sí court, á sọ̀rọ̀ everything tó mọ̀. So ẹ jẹ́ ká fi Kàrímọ́ sílẹ̀, kó pọ̀ máa ń lẹ̀ síta, kó máa sọ nǹkan tó bá fẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun yèyé òkè, ẹ ṣeun yèyé òkè wa.
Ẹ máa dé tó bọ̀. God bless you. Ó dàbọ̀ sà.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ rí i pé ọ̀rọ̀ tí Kàrímọ́ ju ta yẹn, oríṣiríṣi ọ̀nà òun náà ló ń gbà jáde. Ẹ ló mà.
Hello sir, ẹ kú ètò sir.
Iye mòfin QH Radio yanyan.
Yányán àwa nìyẹn sir.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, Yes sir. Mo gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ dìde, mo dẹ̀ ti gbọ́ tí a lot of people ti sọ̀rọ̀ dìde. Kò really sí much tèmi náà máa sọ ju kí n fi kún nǹkan tí mi ìrántí orúkọ madam tó sọ̀rọ̀ tán yìí, mummy tó sọ̀rọ̀ tó ń sìn yìí. Màmá grandma UK.
Bẹ́ẹ̀ni.
Kí àti Kàrímọ́lẹ̀ kó máa sọ nǹkan tó máa sọ̀rọ̀, òun náà pọ̀ àti jáde ni. Nítòótọ́ èmi náà gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ lénìí. Nínú nǹkan tó sọ, ó sọ ó lóun fẹ́ kí DNA yẹn jáde, kí ìyá Mohbad wá sọ wípé ọmọ Mohbad ni, ó lá jẹyún ẹ̀mí ṣòro torí kò ń ṣe ọmọ Mohbad, because òun fúnra rẹ̀, ìyá Mohbad fúnra rẹ̀ náà ti jáde, ó ti gbàgbé àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀ pé òun náà fẹ́ DNA lórí ọmọ yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fà á mọ́ra. So ó lóun wá fún tán gidigidi, ó sọ. So for Karimo to say that, òun náà máa ní evidence kan lọ́wọ́ wípé àbí nǹkan kan tó ti sọ fún pé ọmọ yóò ń ṣe ọmọ Mohbad, nítorí ó sọ jáde lọ sọ pé kó wá jáde kó sọ pé ọmọ Mohbad ni. And then again, sọ pé ayé bọ̀bọ̀ àti DJ Babs wọ́n máa ń sọ wípé àwọn ò tiẹ̀ tí ì fẹ́ kíkiní ìtọ́ pé àṣírí ìkù tó máa tú rẹpẹtẹ. Nígbà tó nǹkan tí Kàrímọ́ sọ jáde, kò sí nǹkan táwa fẹ́ fi ṣe náà. Nǹkan táwa fẹ́ ni justice, pé kí ta ló pa Mohbad àti ọmọ yẹn pàápàá. Well, to me, ta ló pa Mohbad ni àti mọ̀ pé ọmọ yẹn Mohbad kan ló ní, bọ̀ síbi táwọn ìjọba fẹ́ gbé lọ́sìn, òun làwa náà fẹ́ dúró kárí lè rí àrídájú gangan pé báyìí lọmọ. Then mo wá tún gbọ́, mo gbọ́ platform kan ní ọwọ́ ọ̀sán yìí, ní ìmọ̀ ó dẹ̀ pé ó tiẹ̀ ti jáde for the past 2-3 days ṣá, tán ní bóyá ìyá ọba ni, bóyá family ọba kan ni, tó sọ wípé ọmọ yẹn tó ti wá àgbà tó bí ó bá sí pé Sam Larry náà tó bá Wùmí sùn tó wá pàṣẹ tó bá Sam Larry ọmọ àǹtírí sí ni, wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, woman was pouring her heart out as well. So gbogbo nǹkan bá rí tó bá yẹ pé wọ́n ti ṣe case burúkú bó ṣe ṣe àbá ti dákẹ́ ni, gbogbo nǹkan tó ń lọ yìí sì àní gbọ́ gbogbo àwọn kìíní ìdèdè.
Èèyàn ní gbọ́n ta.
Àní gbọ́, àní gbọ́. All we want is ẹni tó pa Mohbad kọ́ dẹ̀ fún wa ní justice. Nǹkan táwa fẹ́ nìyí. But tó àti ìṣe yìí sì, àṣírí oríṣiríṣi ló ń tú, àṣírí oríṣiríṣi ló ń tú tó yìí máa máa tú. But ju gbogbo ẹ lọ, a máa gba justice yẹn, wọ́n fẹ́ wọ́n kọ̀, a máa gbà. So Alhaji, justice for Mohbad.
Ẹ ṣe gan-an ni yèyé mòfin wa, kì yèyé mòfin wa yányán. Ẹ ṣe mọ̀.
Wọ́n yan ẹ ṣe.
Ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sir, good evening.
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sir, ẹ kú iṣẹ́, ẹ gbọ́ òbí mi tí o, ẹ kú iṣẹ́ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, Olúwa fún ní justice o.
Àmín o.
Ó fight for him àti bàbá náà, Olúwa dùn wọn nínú wọn ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Yeah, just yeah, mi kàn fẹ́ kí mo fẹ́ kí everybody, mo dẹ̀ fẹ́ kí ọ̀rẹ́ mi Ó dà pé wọ́n sí ní ìyá pèdèpèdè.
Ah.
Ó dà pé wọ́n sí ní.
Àwọn lọ̀rẹ́ yín, ọ̀tá yín là wá.
Okay, everybody.
Gbogbo wa ló yẹ kẹ́ ẹ kí, gbogbo wa ló yẹ kẹ́ ẹ kí.
Ẹ kú iṣẹ́ sá. Àwọn mummy wa ti sọ gbogbo ọ̀rọ̀. Èmi kàn fẹ́ lánàá yẹn, mo fẹ́ try kí n get in to get in because I was very ibi tí mo wà, mo ń try bóyá kí tẹ̀ lè kí lè lọ síbì kan lọ hide láti lè sọ̀rọ̀, but mi ò rí opportunity àti wọlé. Àwọn tó ń sọ̀rọ̀ nípa bàbá, that is insult. Nípa àwọn máa fún bàbá nìkan, that is very, ẹjọ́ sà, àwọn tó bá máa ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tó bá ti ń sọ wípé ẹjọ́ ẹ bá ẹ máa sọ fún wọn pé no, you are not for that, because this station is for ẹ ti sọ fún wọn pé gbogbo àwọn tó wà níbí bá, there is responsive people. Kò ń ṣàwọn tí ò ní iṣẹ́ ló wà níbí, kò lè ń ṣàwọn tí ò ní ṣe. Àwọn they are journalists here, they are doctors here, they are nurses here. Everybody are reasonable people, they are not ordinary people. So kò yẹ kọ́ máa mo mí pé tó bá bọ́ sí ẹ má máa gbèrú wọ́n máa gbọ́n ṣe máa sọ pé kọ́ máa tó máa help bàbá. Ṣé wọ́n gbàdúrà rò wọ́n bẹ́ẹ̀ kó ṣe bẹ̀ fún wọn kó ṣẹlẹ̀? Àwọn olóòtú ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ náà, ṣe rí pé ayé tiẹ̀ ti bàjẹ́? Gbọ́ èyí tí mò ń gbọ́ lé ní mo wà very tí mo gbọ́ ní èyí tí sister mi sọ tán láìpẹ́. Báwo ni wọ́n ṣe máa gbé ọmọ téèyàn kan ti bá sùn, ó wá gbé fọ́ba? Ẹ̀yin náà wá gorí ẹ̀, ẹ̀yin odidi ọba. Ṣé nǹkan tí ẹ lọ ṣe nìyẹn? What's the purpose of àwọn míì? Wọn mọ meaning of the leader. Wọn kàn lọ síbẹ̀ pé jáde lọ, kémi náà kówó mi, kémi náà sì ti jọba. I don't think they know what they doing. Ah, wọ́n máa ṣe o. That is so very very bad. Ìyá náà yìí mo fẹ́ wọlé. Nǹkan tí mo gbọ́ nípa ọ̀dọ̀ bàbá, mo ní that is very bad. What the hell, saying that about the man? That is insult. Wọ́n máa bàjẹ́ o. Mo saying de pé wọ́n fẹ́ lọ ẹnikẹ́ni tó bá help bàbá, wọ́n máa gbé gbá orí àbí kìtẹ̀ náà máa ṣe náà.
Ibo náà tiẹ̀ ti fẹ́ rí, ibo náà tiẹ̀ ti fẹ́ rà àwọn tọ̀hún ń táwa tiẹ̀ ń sọ nìyẹn.
Àwọn silent ńkọ́? Tí wọ́n mélòó náà fẹ́ lọ bá, wọ́n fẹ́ lọ gbẹ pé wọ́n fẹ́ lọ bá orí wọn. Just be ẹ ṣáà máa sọ fún wọn pé gbogbo àwọn tó wà níbí báyìí, they are reasonable people and we are covered with the blood of Jesus. We are not ordinary people. So anybody tó bá sọ pé òun fẹ́ gbọ́wọ́, á forí ara ẹ̀ gbé ni, torí pé pẹ́lú sọ pé àwa wà lábẹ́ ààbò ibi tí agbára Sátánì àtogun ìṣẹ̀lẹ̀ fọkàn kò possible, because it's a good good justice. Ẹ wo gbogbo wàhálà tẹ̀yìn náà ti ń ṣe. Ẹ rántí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, tí kinní yẹn gbóná gan nígbà yẹn. Ah, téèyàn lè sùn, ìyẹn lè wo.
Bẹ́ẹ̀ni, ó gbóná.
Ṣe rántí ìgbà yẹn?
Ah, bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó lè sùn gbúrúgbúrú gbúrúgbúrú.
Ah, mo máa wo fídíò yín aláìsí, máa wo fídíò yín, máa wo fídíò yín gbà yẹn. Mo ní ẹ gbà mí, bàbá oní bàbá ṣe mo máa sọ fún ọ tó ní ẹlẹ́ni tí ò ní, because ojú yín máa ti ṣe understand, ojú máa ti ó dàbí ẹni pé èèyàn wà ní àwẹ̀ fún odidi ọdún kan, ojú yín máa ti fọ́.
Bẹ́ẹ̀ni,
Everybody, ẹ wo everybody, ẹ wo time àti kìíní ẹ ṣẹlẹ̀.
gbogbo ìgbà yẹn a lè ṣe program mẹ́rin lójúmọ́ kíákíá, àṣà back to back, back to back.
Ẹbí wọn ń yàgbé. Ẹ wo báwo lẹ́ni ẹ ṣe máa sọ pé òun máa lọ fi orí wọn, máa forí wọn gbá? That is very very bad. Àwọn náà á dẹ̀ ṣẹlẹ̀ sí wọn, wọ́n mọ bó ṣe ń rí. Orúkọ Jésù, Ọlọ́run wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni, torí Ọlọ́run sọ pé àwọn máa jà fún bàbá. Ìgbà tó ń pray, àwọn kan wà tó máa ń pray fún bàbá, especially àwọn ilé wọn tiẹ̀ àti ẹ̀ wọn tiẹ̀ ń dá sí gbogbo ètò rárá. Àwọn ilé nǹkan tó sọ ni pé the Bible said they going to send a mighty warrior. When we are talking about a mighty warrior, àwọn mighty warrior, àwọn mighty warrior tí àti ẹ̀ tí ìrírí tọ́lọ́ ṣe máa send sí bàbá. So mélòó náà fẹ́, àwọn òun náà fẹ́ gba lórí sọ́wọ́n báwọn tí àbí àwọn tí wọn níṣẹ́ àbáwọn tó ń. They are very very, that is a very bad word, saying that about the man. Wọ́n máa wọ́n tiẹ̀ bàjẹ́ gan. That is insult. Insult wọn fún bàbá ìlàdùn gbogbo wàhálà tí bàbá tọ́jú pain tí bàbá oníbàbá went through. Ah, Jésù, Ọlọ́run fún bàbá, Olúwa jà fún o, torí ọ̀rọ̀ yìí gan, Olúwa jà fún. Ọlọ́run dìde dìde dìde, ìrànlọ́wọ́ agbójúsókè sí yín o. Ẹ̀yin lolùrànlọ́wọ́ o. Ẹ̀ràn bàbá yìí lọ́wọ́. Ẹ jẹ́ kí justice wà. Àwọn ọmọ mi wá tẹ̀ sọ everything. They've already speak about everything that is a taboo. Ọmọ àbúrò yín àbí ọmọ ẹ̀yin náà, ẹ ti ẹ wá bá sùn, ó wá bí Wùnmí. Wọ́n ní Wùnmí ń dalé, ó ń da ìlú rú. Ẹ John 10 kò dà lúlù àárẹ̀ ló dàrú. Ah, tó bá jọjọ́ ọ̀la ló ṣẹ̀ máa mọ̀ pé I just want to say well done. Mo kàn fẹ́ kí n pé well done, pé kú iṣẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun àǹtí Fadékẹ́, àǹtí Fadékẹ́ mi, ẹ ṣeun gan ni.
Kí ni pé Jọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó bá fẹ́ sọ pé wọ́n fẹ́ máa gbé wá pé kẹ́ máa bá wọn dá sí àwọn èèyàn tó bá wà bí ẹ pé àfẹ́ kí èèyàn kankan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá, àfẹ́ kí èèyàn kankan a máa gbá orí ẹ̀ mọ́. Ẹ máa sọ fún wọn pé they should not bring it out because those people are here. We are not, we are different. Náà ẹ̀dẹ̀ ń ṣe tí ò ní ṣe. Everybody are very very intelligent and everybody, journalist wà nínú wa, nurse wà nínú wa, doctor wà nínú wa. So we are a standing people. We are not ordinary people, so they should let them get to hell saying rubbish.
Ẹ ṣé gan ni, àti Fadékẹ́mi, ẹ ṣeun.
Ìyẹn kó máa pọ̀ sí bàbá, ọ̀rọ̀ tó ń sọ sí bàbá yẹn ti pọ̀ jù, insult.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ fún wa o, kẹ́ take care of.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé for now lápá bí ẹ jẹ́ kí á dá dúró ná, ká wá taari eléyìí tá a ṣe yìí, ká taari ẹ̀ sórí YouTube, ká tún lọ pàdé ẹ̀ lọ́hùn. Ẹ ṣé gan ni torí pé ń gbọ́ wa lọ́tún lọ́sì. Ìpolówó tí iléeṣẹ́ Renix Reshape òun la fi máa dágbére fún yín nígbà tí a tún máa gbáradì láti tún padà wá bá yín tó bá yá. Ẹ ṣé gan, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement, ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ nílé iṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape Apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.